Àwọn abala kan nínú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mọ̀ ti fárígá. Wọ́n ní ẹ mọ́ pajá lọ́bọ̀ fún wa mọ́. Tá a bá rájá á dà mọ̀, bákan náà tá a bá sì rọ́bọ á dà mọ̀. Kí ló fà á tí wọ́n fi fárígá? Gbogbo yín náà lẹ mọ̀ pé àwọn ọmọléèwé àti àwọn olùkọ́ wọn eléyìí tí wọ́n jí kó láti May 15, àwọn ọmọọṣẹ́ ológun wọ́n ṣẹ̀ṣẹ̀ gbà wọ́n lẹ̀ ni. Ọmọọṣẹ́ ológun wá fi fọ́nrán bí wọ́n ṣe gbà wọ́n lẹ̀, wọ́n fi síkànnì ayélujára. Bákan náà wọ́n tún fi fọ́nrán àwọn tí wọ́n gbà síkànnì ayélujára, gbogbo ẹ̀ ní play fún yín, wọ́n sì tún fi fọ́tò wọn síbẹ̀. Ṣùgbọ́n oríṣiríṣi ọ̀rọ̀ ní tí ń lọ níkànnì ayélujára, tí ń sì yànnà náà fún yín, tí ń sòsò play àwọn fídíò kan fún yín, ẹ̀yin náà wà mú un. Sí lóòótọ́ ni pé wọ́n ń pajá lọ́bọ̀ fún wa ni, àbí lóòótọ́ ni tó ṣẹlẹ̀? Gbogbo yín náà lẹ sá mọ̀ pé níbi ọjọ́ 3 àbí 4 sẹ́yìn, wọ́n rescue àwọn kan náà ní Èkìtì. Ń mú fídíò yẹn náà wá fún yín, àjọ wa yẹ̀ wò àti pé kí làwọn ènìyàn ń sọ lórí n tó ṣẹlẹ̀. Mò ń bọ̀ ná.
Very important. If you hear that boom, hold your fire until you see who you want to fire. I beg you in the name of God, this is very important.
Ó tó di pa máa gbéyẹ̀wò ní táwọn ènìyàn ń sọ lórí rescue mission táwọn ọmọ iléeṣẹ́ ológun ṣe àti n táwọn ènìyàn rí níbi àwọn ènìyàn tí wọ́n kó dé láti inú igbó tí wọ́n lò bí 60 56 days. Ẹ jẹ́ á kọ́kọ́ jọ wo àwọn tí wọ́n gbà á lẹ̀ ní kòpẹ́kòpẹ́ nílùú Èkìtì. Mo ń bọ̀, ẹ má lọ ibì kankan, ibì kan là ń lọ. Ẹ subscribe sórí YouTube channel Gist TV Yorùbá la, ibi tí a máa ń ti ń pẹ̀kẹ́lu gbogbo ohun tí ń ṣẹlẹ̀ níkànnì ayélujára. A máa ń fún yín bó bá ṣe ń lọ náà ni. Mo ń bọ̀, ẹ má lọ ibì kankan. A jọ wá gbéyẹ̀wò, ẹ̀yin náà ó bọ̀ sábàlá àríwísí. Ṣé lóòótọ́ làwọn ènìyàn yìí ń sọ, àbí torí pé wọn ò fẹ́ràn ìjọba tó wà ń bẹ̀ ni?
Ọmọ yìí fi mí lẹ́. Kí wọ́n bá mi jẹ́ ta.
Fọ́nrán ilé tí mo fi hàn yín hùn làwọn ènìyàn tí wọ́n gbà lẹ̀ nílùú Èkìtì, ṣùgbọ́n ọjọ́ táwọn lò lọ́dọ̀ àwọn ajínigbé, ọ̀pọ̀ àwọn tí wọ́n jí kó níbi ìkọlù tí wọ́n ṣe níbi CAC. Ẹ jẹ́ wọn á mú wá fún yín. Mò ń bọ̀, ibì kan là ń lọ o, ẹ má yìí lọ ibì kankan o. Àwọn tí wọ́n wá gbà á lẹ̀ èèyàn nílùú Ọ̀yọ́ tí wọ́n jí kó lóríire local government nílùú Ògbómọ̀ṣọ́, èèyàn lọ́yọ́ State. Ẹ jẹ́ á tún wá ro fọ́nrán tiwọn náà. Ibì kan là ń lọ. Kí làwọn ènìyàn ń sọ? Ṣé lóòótọ́ ni àbí irọ́ ni?
Hello, sir. Our father, we are grateful. The president, sir, we are grateful. We understand your commitment to our safety and we appreciate all you did for us. You could see in your hand. Thank you very much. And every security operative, they tried so much, and that's why we are still alive now. We are very grateful to you. Thank you very much.
Mo rò pẹ́yìn náà ti rí fídíò alákọ̀ọ́kọ́, eyín tìlú Èkìtì, tó jẹ́ pé àwọn tí wọ́n kó jáde nínú igbó ń bẹ̀, wọn ò lè rìn mọ́, wọ́n ṣẹ̀ṣẹ̀ ń fà wọ́n lọ́pọ̀npọ̀n wọnú ọsibítù ni. Àwọn tí wọ́n kó jáde nílùú Ọ̀yọ́, bóyá ó ṣeé ṣe tó jẹ́ pé torí pé ọjọ́ táwọn àtàrí Èkìtì lò nínú igbó ọ̀pọ̀ ju tọjọ́ táwọn ará Ọ̀yọ́ lò nínú igbó lọ. Ẹ ṣáà farabalẹ̀. Kí wàá làwọn ènìyàn ń sọ níkànnì ayélujára? Ẹ jẹ́ á kọ́kọ́ jọ wo fọ́nrán kan, eyín àwòrán kan, kó tó di pé mò ń tí wọ́n ń sọ wá. Ẹ wo àwòrán tí mo fi ń hàn yín yìí níkànnì abala níkànnì móhùnmáwòrán yìí. Ẹ rí i pé àwọn ọmọ iléèwé kan wọ́n wà ń kó àwọn tí wọ́n dé kéèpù nù wọn, àwọn ènìyàn ní ìjáàbù wọn funfun nigínigín, pé ṣé àwọn ọmọ iléeṣẹ́ ológun wá kó aṣọ lọ fún wọn ni, àbáwọn òbí wọn ló kó aṣọ fún wọn tí wọ́n wọ̀ fún wọn nígbà tí wọ́n ń kó wọn bọ̀? Torí pé iléèwé ni wọ́n ti kó àwọn ọmọ náà, ó sì ṣeé ṣe kó jẹ́ pé aṣọ iléèwé wọn wọ́n wọ̀ tí wọ́n fi kó wọn lọ. Ǹjẹ́ láwọn báńdíìtì ní wọ́n fún wọn láṣọ bí? Èmi kí mo sọ o, ní táwọn ènìyàn ń sọ níkànnì ayélujára ni o. Ìgbà táwọn ènìyàn tó wá wo àwòrán náà dáadáa, tí wọ́n fẹ́ tí wọ́n zoom ẹ̀, wọ́n mà tún rí i pé ìkànnù àwọn olùkọ́ àwọn ọmọ náà, ó tún mú ẹ̀rọ ìbánisọ̀rọ̀, ó tún mú lọ́wọ́. Ah!
Àwọn kan tiẹ̀ ní pé bóyá AI ni wọ́n ti fi fóònù sí lọ́wọ́. Àwọn kan ní pé kì í ṣe AI. Ibẹ̀ ni ìbéèrè tí wàá ń jẹyọ níkànnì abala àríwísí pé ǹjẹ́ ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ olùkọ́ náà tó mú lọ látìgbà tí wọ́n ti jí wọn kó iná ló mú padà níbí, àbí wọ́n ṣẹ̀ṣẹ̀ fún un lẹ́rọ ìbánisọ̀rọ̀ míì? Ẹ jẹ́ á gbọ́ ohun tí àwọn kọ̀ọ̀kan sọ níkànnì ayélujára. Ìkan nínú àwọn tí wọ́n ní láti wò pé àwọn ní láti béèrè ìbéèrè, wọ́n ní, "We are not fools. I am glad they are out." Ó nínú òun kọ́kọ́ dùn pé àti ẹ̀rí pé wọ́n ti dé, "but we must demand answer." Ó tọ́ sí ni. Ẹ jẹ́ á wo ohun tó ń béèrè. Ó ní freeing them is not enough so as to prevent another same style. Ó ní kì í ṣe gbígbà lẹ̀ wọn gan-an ní n tó jẹ́ kókó, ṣùgbọ́n a tún gbọ́dọ̀ béèrè ká lè bá a mọ̀ pé ká lè dènà ìmíì tí bá ń bọ̀. Style operation. You cannot put someone in an open thick forest. Ah, ó lè fèèyàn sínú igbó ńlá, inú igbó aginjù, inú igbó ìbẹ̀rù for more than 30 days, fún 30 days, fún 30 ọjọ́ gbáko tó tún jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀mí mo sọ fún yín pé 56 days ní, bí 56 days ni wọ́n lò in the rain and sun. Ẹ sì mọ̀ pásìkò òjò la wà yìí. And they came out like that. Ó ní kí wọ́n wá jáde, ká wá rí i pé wọ́n nigínigí ni wọ́n wà, nǹkan kò sí wọn. Clothes still look good. Ó láṣọ wọn tún mọ́ tónítóní. Ló jẹ́ kí n sọ fún yín pé la fi ń bira wa, ṣé àwọn ọmọ iléeṣẹ́ ológun ni wọ́n kó aṣọ lọ? Ṣe mọ̀ pé kò sí tí ò ṣeé ṣe, wọ́n lè ti pa àwọn òbí wọn kí wọ́n kaṣọ fún wọn, àbáwọn bandit ní ń fún wọn láṣọ, àbáwọn ọmọ náà faṣọ nù báàgì ńgbà tí wọ́n ń lọ? A jọ máa bira wa náà ni o. Even the white hijab clean. Ó láwọn tí wọ́n tún wọ white hijab nù wọn, ó tún mọ́ nigínigín. And bodies barely emaciated. Ó ní nǹkan kò tiẹ̀ sí wọn lára, kò sí pé kòkòrò kan, gbogbo ara wọn ó dúró síbẹ̀. Either they were camped. Ó wá fẹ́ sọ èrò tiẹ̀. Ó ní tí ṣeé ṣe ni pé bóyá kó wọn síbì kan ni tí wọ́n ń fún wọn lóúnjẹ, tí nǹkan kò sí wọn. In a hut inside the forest. Bóyá wọ́n kàn ra kó wọn sínú ilé kan tí wọ́n ń fún wọn lóúnjẹ, tí nǹkan kò sí wọn, tí wọn ò fọwọ́ kàn wọ́n. Or outside the forest. Tàbí kó tiẹ̀ jẹ́ wípé ibì kan tí èsì inú igbó ni ẹ kó wọn sí. Òun sọ èrò tiẹ̀ nù. Ó ní the folks were not in the bare forest. Ó ní kò sí tẹ́ ẹ lè sọ fóun tòun. Àwọn èèyàn yìí ò sí, kì í ṣe inú igbó ni wọ́n ti kó wọn jáde. Wọn ò sí inú igbó. We must ask question. Ó là gbọ́dọ̀ béèrè ìbéèrè. Ẹ mọ̀ jẹ́ ń gbà yín lákòókò torí pé ń táwọn ènìyàn sọ, àwọn tó sọ̀rọ̀ pọ̀. Ṣùgbọ́n ẹ̀yin olólùfẹ́ mi, mú nǹkan ẹ lọ́gbọ́n, ẹ lóye, ẹ̀yin náà ti rí gbogbo bí ṣe ń lọ níkànnì ayélujára. Kí lẹ̀yin náà rí sọ sí ọ̀rọ̀ náà? Ìgbà tẹ́ ẹ ti wo ta lákọ̀ọ́kọ́ yìí tó ṣẹlẹ̀ ńlùú Èkìtì, ẹ wo tí ń tó ṣẹlẹ̀ ńlùú Ọ̀yọ́. Kí ni èrò tiyín lórí eléyìí? Ẹ lọ sábàlá àríwísí, ẹ̀yin náà sọ èrò tiyín, kẹ́ ẹ share fídíò.